Olórin ìdààmú àdúgbò ọmọ ìjọba Habib Òkìkíọlá tá a mọ̀ sí Portable, ọba àwọn Sàásù, ohun màá ló ti sọ̀rọ̀ bóde tó ń tí òkú ọ̀rọ̀ tó jù lu ọ̀kan nínú àwọn ìyàwó rẹ̀ èyí tó bímọ fún Àṣàbí wípé kì í ṣe obìnrin dáadáa, kì í sì ṣe obìnrin rere téèyàn lè gbé ẹ̀kẹ́lẹ́ o. Ó ní Àṣàbí èyí tó jẹ́ wípé òun mú láti inú ẹrọ̀fọ̀ kó wá di èèyàn gidi ló bẹ̀rẹ̀ sí ní sorí lẹ́ngbẹ̀lẹ́ngbẹ́ sí òun o. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀, wọ́n ní Àṣàbí òun ló bí ọmọ ẹlẹ́ẹ̀kejì tó sì lọ sórí ìkànnì ayélujára rẹ̀ tó kọ síbẹ̀ yìí pé òun yọ̀ fún ara òun, obìnrin rere lòun, obìnrin tó dáńtọ́ tí wọ́n fi yangàn láwùjọ lòun jẹ́ o. Wọ́n ní ọ̀rọ̀ yìí ló bí Portable nínú wípé ó ṣe máa pera rẹ̀ ní pé obìnrin rere àti wípé báwo gan ni ó ṣe yọ̀ fún ara rẹ̀, ṣóun nìkan ló dá fún ara rẹ̀ lóyún ọmọ òun ni. Ìdí rèé tí Portable.